Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. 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 Ẹ jẹ́ ká jókòó. When I observe the two lessons read to our hearing today, it will be terribly difficult for us to make heaven. Then at times when people drop dead, you know how they live their life. They live very close to you. They are your family. Then you'll be talking to people that the Lord will take the man to his bosom or the woman to the bosom. At times I just laugh. With the first lesson and second lesson, we should thank God for God who sent his son. We could have even seen that the coming of Jesus Christ was a wasted effort till this morning. But with him, he knows how to measure his things. Nǹkan tí mo ń bá yín sọ, ẹ̀kọ́ kìíní àti kejì, àti tá a bá wo inú ayé tá a wà lẹ́nu yìí, láti inú pẹpẹ lọ dé àgbà méje káàkiri gbogbo ìjọ. Àti second lesson, ó fẹ́ jọ pé Jésù wá lásán.
It just looks like Jesus has come in vain.
Because ní time ìta bá ṣe rí poverty,
Because at this time we are still seeing ìṣẹ́.
And this time around we are still seeing hatred,
Àti ní àkókò tí a sì ń rí èyí tí ṣe ìkórìíra.
And we are still seeing annoyance,
A sì rí ìbínú.
And we are still seeing backbiting in the church.
A sì rí èyí tí ń ṣe ẹ̀kọ́.
Then seeing the things of the world is in the heart of a lot of people.
Káàdì máa ń rí pé àwọn ọmọ ayé yìí ló ń dà ní ìlú nínú ọkàn.
Kí wá ní Jésù wá fún?
Then what is the reason Jesus came?
Torí ó sọ̀rọ̀ kan nínú orin wa.
But he says something in our mind.
Ó ní ohun tó dá mi lójú ni pé
What I am so sure about is
ẹni tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú wa,
the one who has started this good work for us,
kò fi dandan kí Jésù wá kéèyàn rere tó lọ síbi tó ń lọ.
The Jesus does not have to come before the good person.
Pé kí Jésù tó dé bá àwọn èèyàn ti ń báyé yìí.
Before Jesus arrived, Jesus
Ẹ wo second lesson.
If we look at the second lesson,
Wọ́n ní lẹ́ẹ̀kẹta tó wá.
Said the third time he came.
Ní ẹlẹ́ẹ̀kẹta yẹn,
The third time,
àwọn ọmọ ẹ̀yìn ti bọ́ ṣọ́lẹ̀.
The disciples have even put their robes.
Wọ́n ti ń wá jíjẹ mímu káàkiri.
They are looking, running here and there for what they will eat.
Oh my God.
Ṣùgbọ́n Símónì wí fún wọn pé, Kí lọ pẹja.
Ẹ̀hẹ́.
Wọ́n sì fún pé, àwa pẹ̀lú ò bá ọ lọ. Wọ́n sì jáde, wọ́n sì wọ inú ọkọ̀. Ní òru náà, wọn kò sì mú ohunkóhun.
Hallelujah. Ẹnì yẹn ti sọ fún wọn tẹ́lẹ̀
That person has told them before.
pé ẹ lè ṣe apẹja mọ́.
You cannot continue to be a fisherman.
Àbí?
Yes.
John, okay, Luke 5. Ẹ wo bí tọ́lọ́run ti Jésù ti fi gègé lé.
Luke 1:5.
Ó ní we be toiling all night.
Ó ní a ti ṣe.
We've never caught any fish.
A kò sì rí ẹja kankan pa.
Then in verse 7, 6, 7, 8, 9, kí ló sọ?
Nígbà tí wọ́n sì ti ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Àwọn náà sì
Náà kọ́ tó pàdé Jésù Ẹja pa. Bẹ̀rẹ̀ láti 1.
Ó sì ṣe nígbà tí ìjọ ènìyàn súnmọ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó dúró létí adágún Gẹ́nẹ́sárẹ́tì. Ó rí ọkọ̀ méjì tí wọ́n gúnlẹ̀ létí adágún, ṣùgbọ́n àwọn apẹja sọ̀kalẹ̀ kúrò nínú wọn, wọ́n sì fọ àwọ̀n wọn. Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà, ó sì ti Símónì, ó sì bẹ̀ ẹ́ kí ó tẹ̀ ẹ́ sí ẹ̀yìn díẹ̀ kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Ó sì ti dákẹ́ ọ̀rọ̀ sọ, ó wí fún Símónì pé, "Tì sí ibú, kí o sì ju àwọ̀n rẹ sí ìsàlẹ̀ fún àkópọ̀." Símónì sì dáhùn, ó wí fún pé, "Olùkọ́ni, gbogbo òru àná."
Hallelujah. Orí argument ló bá bàbá ẹ, ló bá bàbá mi, ló bá bàbá yín.
He's still in this
Orí argument náà ló tún bá wọn.
He's still on this excellent argument.
Ó tún là wọ́n lóye, ó fọ̀nà hàn wọ́n.
And he showed them the way, opening their inner wisdom.
Gbogbo òru àná àwa fi ń ṣiṣẹ́, a kò sì mú nǹkan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ.
Ẹ wọn bá má tiẹ̀ ṣiṣẹ́, wọ́n kàn ṣiṣẹ́.
Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọ̀n náà sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọ̀n náà sì ya.
Má pa lọ.
Wọ́n sì ṣàpẹẹrẹ sí ẹgbẹ́ wọn wọ́n wà ní ọkọ̀ kejì wọn kí ó wá ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì wá, wọ́n sì gún ọkọ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í rì. Ìgbà tí Símónì Pétérù sì rí, ó wólẹ̀ lẹ́bàá tó rí, ó wólẹ̀ lẹ́bàá ikùn Jésù, ó wí pé, "Lọ kúrò lọ́dọ̀ mi, nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa." A sì ṣe wọ́n.
Ẹ ó tí omi ti bì kan. Lẹ́yìn tí Jésù bá wọn sọ̀rọ̀ tán, gbogbo ẹja tó pa wọ́n fi sílẹ̀.
So Jesus has Fishes come.
Jésù ní ìkàkùkà ló kà, ó ti ṣí, ó ti ṣí lé ọkàn kàpí ní Ìlọrin. Nígbà tó ṣí tó sọ ọ́ tán, ó ní wọ́n fi gbogbo ẹja tí wọ́n pa sílẹ̀.
They left
Ní verse 10, 11, ó ní, "Ẹ tẹ̀lé mi, èmi yóò sọ yín di apẹja ènìyàn."
Follow me and I will make you fishers of men.
Hallelujah.
Hallelujah.
That Luke 5, 8, or you can start from 9 to, no, 8 to 10.
Ìwé Lúùkù
Ṣé kò sínú Bíbélì ẹni? Luke ló ti Luke là ń kà á. Kí ni wọ́n ń kà? Ẹ́ kẹlòmíì kà á kà á. Luke 5.
Ó wólẹ̀ lẹ́bàá ikùn Jésù, ó wí pé, "Lọ kúrò lọ́dọ̀ mi, nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí, Olúwa." A sì ṣe é àti
No. Luke 5.
Verse 8.
From verse, yes, verse 11 kọ́, kí ló sọ?
Nígbà tí wọ́n sì tún mú ọkọ̀ wọn dé ilẹ̀, wọ́n fi gbogbo rẹ̀ sílẹ̀.
Hallelujah. Gbogbo wàhálà yẹn pátápátá. Akiriṣore.
The one who gives benefits.
Bàbá tó ní ìbùkún lára.
The Father who carries blessing.
Ó sọ pé ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀.
He said, Leave
Lẹ́yìn kí ló ṣe wọ́n?
Ṣe Láti wọ ìlú kan, kíyèsí, ọkùnrin kan tí ẹtì bọ̀.
Yes. Yáà tí ẹ̀ débẹ̀. Ó wọ́n tẹ̀lé Jésù.
They followed Jesus Christ.
Hallelujah.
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 Lẹ́yìn nígbà tí Jésù ti kú,
And after the demise of Jesus,
wọ́n padà sínú ẹja, wọ́n padà sínú èébì wọn.
they returned to their vomit, to their past.
Hallelujah.
Hallelujah.
Then bá wo John 21, John 21.
Then you look the book of John chapter 21.
Hallelujah.
Hallelujah.
Láti verse 7.
Verse 7.
Nítorí náà, àwọn ọmọ ẹ̀yìn náà tí Jésù fẹ́ràn wí fún Pétérù pé Olúwa ni. Nígbà tí Símónì Pétérù gbọ́ pé Hallelujah.
Hallelujah. Wọ́n ti fi gbogbo ara dojúkọ iṣẹ́ yẹn.
They have used all their strength.
Ẹnìkan ló rí sign pé Jésù lélẹ̀, bí Jésù ṣe máa ń ṣe rèé.
Someone who saw the sign that this is Jesus, the Son of God.
Hallelujah.
Hallelujah.
Jọ onígbàgbọ́ wo ló wà láàrin wa àsìkò náwó sókè?
Where is the believer amongst us?
Láti bí lọ dé Yemẹtu, lọ dé láti Àkúrẹ́.
Lọ débi tí Cele parí sí.
Even to the extreme of Celestial.
No one believer.
There is no sí onígbàgbọ́.
Ìwọ̀n Ọ̀ṣọ́fà pàápàá. Ọ̀ṣọ́fà is not a believer.
Ọ̀ṣọ́fà gan kì í ṣe onígbàgbọ́.
Kì í ṣe ìgbà tó yẹ kó lọ ló lọ.
He did not
Nítorí pé kò gba Ọlọ́run ọ̀gá ògo gbọ́.
Because he did not believe.
Wọ́n ṣàlàyé fún wọn, rán wòlíì sí.
The prophet
Wòlíì yẹn ti láṣọ mú.
The prophet held his hand.
Bàbá, do no go for today.
Lórúkọ ẹ má ṣe jáde.
Ìbàdàn tó fẹ́ lọ yìí, don't go for today.
Gbogbo ẹ má ṣe dẹ́sẹ̀ sí.
Gbogbo ìkórè tó wà lẹ́kọ̀ọ́, ẹ lè lọ gbogbo ẹ̀.
You can attend all the
But Ìbàdàn yẹn lọ́dún yìí, ẹ fi sílẹ̀.
But that of Ibadan for today, leave it.
Ṣùgbọ́n nígbà tí ò gbàgbọ́,
But because he refused to believe, he said out of grace he will embark on the journey.
ó ló máa sórí ọ̀fẹ́ lọ. Ó dẹ̀ iṣẹ́ dẹ̀ dojúbolẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
And before you know it, the works were
Ẹni tó ń gbé lé tó wà dẹni tó lọ fún hospital.
And the one who is complaining now went to the hospital.
Wọ́n wá fẹ́ dùn ún pé kó má bàa kú.
And they now tried so that he should not die.
Lẹ́nu Ọlọ́run fi yé pé èmi ni mo rán Ọ̀ṣọ́fà, èmi ni mo rán ẹ.
And God made him understand.
Èmi ni mo lẹ̀mí ẹ.
God who sent the
Ṣùgbọ́n nípa ìgbọràn yìí,
But because of their disobedience,
ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí náà ló máa bá lọ.
it is through this issue that you have to go.
Hallelujah.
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 Bẹ́ẹ̀ tó bá wá bá ẹnìkan wọn nínú Cele
Now, if you come across anyone in Celestial Church
tó níyàwó méje, tó bí ọmọ 30, wọ́n ti mẹni tó jọ.
who has two wives and has 10 children, they will recollect or know who he looks like.
Ṣé ó jọ Jésù?
Does he
Ta ló jọ? Ó jọ Ọ̀ṣọ́fà.
He looks like a shepherd.
Èmi ò dẹ̀ fẹ́ jọ Ọ̀ṣọ́fà.
And me myself, I don't want to look like a
Mi ò dẹ̀ fẹ́ ṣe bí Ọ̀ṣọ́fà.
And I don't want to do like a shepherd.
Hallelujah.
Hallelujah.
Torí Olúwa sọ nínú ìwé John 15, from verse 15 to the end.
Because God said that
Ó ní iṣẹ́ tí àwa ń ṣe yìí, ó lẹ́ẹ̀mọ̀ ẹ̀yin ọmọ yìí, ó lẹ́ẹ̀ máa ṣe ju bẹ́ẹ̀ lọ.
said the work that we are doing, we will even do greater works than
Ibi tó ṣọ̀fà tẹ̀ láyé,
The places where Oshoffa has embarked to, the places where Oshoffa has gone to,
tó fẹsẹ̀ tẹ̀, mo ti fẹsẹ̀ tẹ̀ ju bẹ́ẹ̀ lọ.
I have even moved and gotten across those places.
Ṣé gbogbo àwọn èèyàn tí Ọ̀ṣọ́fà wàásù fún?
And for all those who Oshoffa have given sermons, I have even done And I still keep going.
Mo ti wàásù ju bẹ́ẹ̀ lọ. Mo lè fi wà lọ. Bẹ́ẹ̀ àwọn tí Ọ̀ṣọ́fà ṣìnà fún.
And for all those who Oshoffa has given spiritual revelation, for as God liveth, I will even surpass it.
Wọ́n fi Ọlọ́run bẹ lókè. Èmi á ju tiẹ̀ lọ. Àwọn tó máa tún gbaṣẹ́ lẹ́yìn tèmi,
And even those that will now take over the job, And theirs will be
tí wọ́n á tún ju tèmi lọ. Ìyẹn ni pé iṣẹ́ ń tẹ̀síwájú.
That is to say the work continues to go ahead.
Àìmọye iṣẹ́ tá ń ṣe nínú Cele lẹ́yìn.
So many works that will be done in Celestial churches.
Tọ́sọ̀ bàbá bí á lòun rí.
If Oshoffa has returned at this time, at this point in time, he will say he has not seen such work.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ò dúró.
But the Spirit of God is not stagnant.
Then jẹ́ ká kún ní John 15.
Now let us
John 15 from verse 14.
John 15 from verse
Ó ní mi ò ní pè yín lọ́mọ ọ̀dọ̀ mọ́.
He said, "I will not call you slaves again."
No.
No.
Eh? Yes.
Kí ẹ̀yin kí ó fẹ́ràn ara yín. Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú yín. Bá ṣe pé ẹ̀yin ṣe ti ayé, ayé ìbá fẹ́ àwọn tirẹ̀. Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé, ṣùgbọ́n èmi ni ó yàn yín kúrò nínú ayé. Nítorí èyí ni ayé kò ṣe kórìíra yín. Ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ. Bí mo bá sì ṣe inúnibíni bí a ṣe inúnibíni sí mi, wọn ó ṣe inúnibíni sí yín jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bá ti pa ọ̀rọ̀ mi mọ́, wọn ó pa tiyín mọ́ pẹ̀lú. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ṣe sí mi nítorí orúkọ mi, nítorí tí wọn kò mọ̀ ẹni tí ó rán mi. Ìbá ṣe pé èmi kò tí ì wá kí n sì bá wọn sọ̀rọ̀, wọn kò bá tí ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí wọ́n jẹ́ aláìrí fún ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tí ó bá kórìíra mi, ó kórìíra bàbá mi pẹ̀lú. Ìbá ṣe pé èmi kò tí ì ṣe iṣẹ́ wọ̀nyí láàárín wọn, Tí ẹlòmíràn kò sì ṣe rí, wọn kì bá ti ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí wọ́n ti rí, wọ́n sì kórìíra àti èmi àti bàbá mi. Ṣùgbọ́n èyí ṣe kí ọ̀rọ̀ tí a kọ nínú òfin wọn kí ó lè ṣẹ pé.
Hallelujah. Ẹ̀rí ìrìn àjò yẹn bó ṣe lọ.
You see that journey, how it partook.
Ní Matthew, ní Luke 23.
Book of Luke chapter 10.
Ẹ wo gbogbo ọdún sọ ní 30 ní láti verse 31. Ẹ wo one ẹ Luke 24. Kẹwọ́n fún tọ́sọ láti 30. Ah, ní orí lórí ẹjọ́ lórí ẹjọ́ lórí ẹjọ́ yìí náà ni. Ó ní nígbà tó ń rojọ́ lọ.
As soon as they
Ó ní wọ́n bèèrè lọ́wọ́ ara wọn.
We were asking
Ó lọ́kùnrin tó bá wá sọ̀rọ̀ yìí.
This man that is come to
Ó láti jẹ́ àjèjì.
He has to be a stranger.
Ó láti jẹ́ àjèjì.
He has to be a stranger.
Tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láti ìjẹta.
He does not know what's happened since 3 days ago.
Ta ló ń bá sọ̀rọ̀?
Who are they talking to?
Wọ́n bá Jésù sọ̀rọ̀.
They are talking to Jesus.
Wọ́n sí náà ẹ̀mí.
They are not in spirit.
Ẹlòmíà dá argument kan lẹ̀ rẹpẹtẹ.
Come up, commence
Lórí Tinubu, lórí Buhari, lórí Ọbásanjọ́, lórí gbogbo ẹ̀. Kò mọ̀ pé òun fi igi dí ọ̀nà tara
The person does not know that he is blocking or hindering himself.
Kò ní lè jẹ́ èèyàn.
He cannot become somebody.
Torí ọ̀rọ̀ wọ̀nyí ò kọ́.
Because those arguments is not his
Tó bá wo bọ́ọ̀lù láti ìta,
If you are watching the football match from outside,
wàá rí gbogbo mistake àwọn tó ń gbá bọ́ọ̀lù.
You begin to see all the mistakes of the But those that are playing the match, they Cannot see their mistakes.
Ṣùgbọ́n àwọn tó ń gba wọn ò rí mistake ara wọn. Wọ́n gbá bọ́ọ̀lù yẹn gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n tàbúrò.
They are playing that
They are playing like a team and they are working like a team. They are passing like a team. They are excited to defeat their opponent.
Wọ́n sì ń retí láti mọ ìdí iṣẹ́ àwọn èèyàn kejì.
Ṣùgbọ́n àwọn tó wà níta,
But those the supporters of the viewers,
ẹni tó kàn ẹni kan yọ pàápàá.
Even their school, their spirit,
Ẹni tó kàn ẹni kó yọ kúrò yẹn.
even whom their spirit wants them to as soon as they are taking it, And then that person is not.
Bó ṣe ń rò lọ́wọ́ lẹ́nu yẹn score. Ó score.
Okay, the person now scored.
A goal.
He scored.
Ó gbèrè.
And he had to.
Ọlọ́run fi yé pé
God is making him understand that I am the one who created that person, it is not you.
èmi ni mo dá, ìwọ kọ́ ló dá. Hallelujah.
Hallelujah.
Tó bá gbé Dayọ̀ wà ń bí lẹ́nìí, ṣé Dayọ̀ wà ní church? Òun dà? Dayọ̀, ok, má bọ̀ mí báyìí.
Dayọ̀, please come forward.
Ẹ bèrè, mo fẹ́ bèrè question lọ́wọ́.
I want to ask a question.
Nígbà tá a fẹ́ travel,
When we were about to go,
tá a fẹ́ lọ sí Ọ̀kà,
and we were preparing to go for car,
mọ́tò wo ló rò pé a fẹ́ gbé lọ?
Which vehicle do you expect us to go with?
Ẹ́ ẹ́ commander, ok. Lẹ́yìn tí commander develop fort, abọ́ sórí kíni? Avalon. Lẹ́yìn, kí ni mo sọ wọn nípa Avalon tí mo jòkó sí fún 10 minutes? Kí ni mo sọ fún ẹ nígbà tí mo jòkó sí Avalon fún 10 minutes? Kí ni mo sọ fún ẹ? Wọ́n ní mọ́tò yìí ò lọ. Lẹ́yìn, kí ni mo sọ fún ẹ? Mọ́tò wa ń wọlé fẹ́ lọ. Ṣé mo sọ fún ẹ rárá? Ẹ̀mí Mímọ́ olùtùnú sọ̀kalẹ̀ sáàyè mi. Olúwa fi yé mi pé mọ́tò tó fẹ́ gbé lọ ló wà bẹ́ẹ̀ yẹn.
The Lord made me understand that the vehicle that you
Lẹ́yìn mo tún wá bá á jí o.
Then I was even holding back.
Wọ́n ní mi ò fẹ́ dúdú.
I said I did not want a black vehicle.
Ó ní èèyàn lè rí ní dúdú bọ̀ tó ò ní wà ní dúdú.
He said you can even go in a black
I will come to the place.
In darkness.
A dẹ̀ bá mọ́tò yẹn ń bẹ̀.
We went
A dẹ̀ kẹ́rù kúrò nínú eléyìí tó wà nínú rẹ̀ kó sínú tuntun yẹn.
And we had to remove our items from the former and we load it inside the other vehicle.
A dẹ̀ bọ́ sọ́nà.
And we got on the road.
Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ nígbà tí a lọ títí a lọ fi padà,
And throughout our journey to our road, What did you learn?
ẹ̀kọ́ wo lo rí kọ́ sà? Ṣé o ti travel tó jìnnà bẹ́ẹ̀ ní Nàìjíríà yìí?
Have you gone that far in Nigeria?
Eh? How many hours? 7 hours. 6 hours is from here to London. 7 hours is from here to Ọ̀kà Àkókò, àbí? Okay. Kí lo rí kọ́ lọ́nà ní lílọ àti bíbọ̀? Sá, ó pọ̀.
Ó yá, sọ mẹ́rin. Gbé fóònù fún kó sọ mẹ́rin. Gbé fóònù fún kó sọ mẹ́rin.
Alákọ̀ọ́kọ́, mo kẹ́kọ̀ọ́ nípa ká ní ìfaradà.
One,
Mo lè kẹ́kọ̀ọ́ pé kí ká ní ìtẹ́lọ́rùn.
Two, then ta ló rò pé máa wa mọ́tò lọ, wa mọ́tò padà?
Mi ò sọ.
Ta ló wá wà lọ wá padà? Ẹ́ then nínú driving náà, kí ló lè rí kọ́? O lè mọ̀, ẹ̀mí ló wà á. Tó bá ń wà á bí mo ṣe wà á yẹn, wà á pààyàn. Tó bá ń wà á bí mo ṣe wà á yẹn, wà á ṣubú. Láti ìletò kan sí ìletò kejì, ẹ̀mí sọ aago tá a máa débẹ̀. Tí a bá jẹ̀bi, a sọ fún wa pé one hour ló ní ká débí báyìí. We lose 4 minutes. Ṣé máa sọ fún mi sọ fún ẹ? We've lost 4 minutes. We've lost 7 minutes. We lost. Hallelujah. Hallelujah. Ẹ̀mí, ẹ̀mí lọ́lọ́run, wọ́n tó bá ti lọ. Ẹ̀mí òtítọ́, èyí tí ìdá ẹ̀mí òtítọ́, níbi tí àwọlẹ̀, èyí tí ó mọ̀ wá bàbá. Èdè tó mọ̀ wá bàbá. Ẹ̀mí lọ́lọ́run tó bá sí lọ. Hallelujah. Lẹ́yìn ìdájú débẹ̀, hòtẹ́ẹ̀lì tó ń gbà fún mi was five star hotel.
We got there. The hotel which Five-star hotel.
Wọ́n ní ká move lọ síbẹ̀. Then wọ́n ní ká wá bìkan tí Dayọ̀ máa sùn.
We said
Then ọ̀rẹ́ mi tó pàdé mi lọ́hùn, ká wá bí tó máa sùn.
That my friend who met me there were asking for the one who
Fẹ́ni tó gba hòtẹ́ẹ̀lì yẹn ní ipò tó fi mí sí, wọ́n ti forúkọ mi sí gate.
because they
Mo wá ní mi ò lọ.
And I said I will not go.
Ẹnì yá èmi mo mú kúrò nílé.
This person, we cannot take it.
Tájọ wa mọ́tò lọ.
That we went there together
Bẹ́ẹ̀ nìyẹn kẹ ọ̀rẹ́ mi.
and that person my friend.
Lọ́jọ́ tó fẹ́ ṣe ìyàwó Bísọ́lá yẹn gangan.
The day we were having the
Ó ń lọ sókè, ó ń lọ sọ́dọ̀, ó ń lọ sókè, ó ń lọ sósàlẹ̀. That was 2022.
Ìyẹn ní ọdún Ìyẹn ní ọdún 2002.
2002. Two. So wọ́n wá lọ sùn lé yẹn. Èmi wá sùn hòtẹ́ẹ̀lì, máa sùn òkè yẹn. Tó bá dàárọ̀, jọ kí ni mo fi dáa ju àwọn, kí ló dé tó fi gbòtẹ́ẹ̀lì ọ̀tọ̀ fún mi? Kí ni mo fi dáa ju àwọn méjèèjì yìí?
Why would I?
Ẹ mọ mọ eléyìí, mọ mọ eléyìí, mọ mọ eléyìí nípa mi, but mi ò mọ eléyìí nípa wọn. Wọ́n sọ fẹ́ nìyẹn pé ibì kan ní gbogbo wa mẹ́tẹ̀ẹ̀ta, àwọn méjèèjì ẹ máa sùn pẹ̀lú mi ò lọ sí.
I told the person that. I told them
Ìyẹn ló fi sọ̀rọ̀ nípa ìfaradà.
And that is
Bẹ́ẹ̀ kò sọ bí tí mo ti fọ́ọ̀n létí.
He did not mention where I slapped him.
Pé mo máa fẹnu bá ẹ sọ̀rọ̀, bọ̀ tó bá ti pé méje, mo máa fọ́ etí ẹ̀.
If I have been telling you something and the seventh time, then I'm slapping.
Then we continue.
Àtẹ̀síwájú.
Àtúndẹ́nu ọjà tí mo ra gbogbo káàkiri.
We got to the market where I bought
Ẹni tí mo náà kan lọ́wọ́ ẹ̀.
The person who I priced an item.
Àwọn bọ́ sẹ́kún.
The person He said, "Sir,
Ó lẹ́sà. Àlùjọ́nú ní nàbí ṣé obìnrin ò náà kan bẹ ṣe náà kan yìí.
Why are you pricing my
Iye tó fẹ́ fi rẹ́ mi jẹ́ rèé.
This is how much you And this is how much What did you do?
Iye tẹ́mi fẹ́ bá ẹ̀fà rè. Kí ló ṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Nígbà tí mo kúrò mẹ́tọ̀, kí ló ṣe?
What did she do?
Tí mo bá dúró síbẹ̀, kò lè ní iye ẹ máa ra.
I continued.
Mo wá kúrò mbẹ̀.
I had to
Ó ti short, ó ti short, èló ló short? Hallelujah.
Hallelujah.
Mo wá kúrò mbẹ̀ kó lè mí.
I left there so that I would be able to breathe.
So mo á ní kó má worry, àfẹsẹ̀ kan.
I I said, you should not worry.
Wọ́n bá ní kán ta gàrí yẹn lẹ́kọ̀ọ́ ayé 60,000.
Yeah, that garri is
A dẹ̀ ríra ní 41,000.
We bought it at 41.
Ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀.
Let us leave it at that.
Ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀.
Let us leave it at that.
Ó jèrè 2,000.
He
Ó ní báwo lẹ ṣe mọ̀ sá?
He said, "How do you know, sir?"
Wọ́n á ní wòlíì ní mi sọ máa.
I said, "I am a prophet."
Mo kàn wọ́n ní kàní.
I intentionally wear.
Hallelujah.
Hallelujah.
Ìwọ́n tuntun bá wà fún mi lẹ́nìí.
The sermon I want to tell you today,
Kètè lè máa délé ronú.
you will have to get back home and begin
Ẹ má tẹ̀lé Jésù lófo.
Do not continue to follow Jesus in vain.
Ìrìn yín ti fẹ́ já sófo.
Your journey,
Ìrìn ọmọ ìjọ tẹ̀lé. Àwọn ìjọ mímọ́ ti fẹ́ já sófo.
The journey of
Ìrìn Methodist ti fẹ́ já sófo.
Struggles of
Ó ti fẹ́ já sí òdo.
About to get to the zero level.
Ẹ wo nǹkan tó sọ bí.
Look at what is said here.
Lẹ́lẹ́kẹta.
That was the third time.
Lẹ́lẹ́kẹta.
The third time that before they recognize you.
Ló ṣẹ̀dá Jésù mọ̀. Ó lé o. Wọ́n tiẹ̀ tí ìyẹn wá fẹ́ sáré lọ wọṣọ.
That one was about to go and put on his
Ẹ̀ka. Ó tún fẹ́ sáré lọ wọṣọ ẹ̀ padà.
He wanted to go and put on his robe.
Ó ní mo tẹ́.
He said, "Oh, I am disgraced."
Mo
He was regretting.
Ìwọ tó jòkó pàpà ti tẹ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Even you that you are seated
Ó ti bàjẹ́ nínú ẹ̀sìn.
Maybe while the service is on.
Ó lẹ́sìn, ẹ̀sìn ló ní.
You don't even have a service. It's all disgrace.
Hallelujah.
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 Tẹ́ bá wo ní verse 21 yẹn, verse 6.
Chapter 21, verse 6.
Ẹ sọ àwọ̀n náà sí apá ọ̀tún ọkọ̀.
Hallelujah. Níbo ló ní kó sọ sí tẹ́lẹ̀?
The right hand side.
Ní Luke, níbo ló ní kó sọ sí? Apá ọ̀tún. Níbo ló ní kó sọ sí lẹ́rìn? Apá ọ̀tún. Nǹkan olódodo kì í yàtọ̀.
The place of the
He's talking with authority.
Ó ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ.
He's talking with authority.
Ó ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ.
Àwẹ̀ tẹ́gbà.
All the fasting.
Gbogbo ọjọ́ tẹ́tí ló ń sẹ̀lẹ̀.
For all the days you have
Gbogbo oyè tẹ́tí gbà.
And all what
Láti kẹ́tọ̀ wọn bí àjàṣẹ́.
Led to
Láti ọdẹ ìdí ọ̀rọ̀ àti lálẹ́mọ́. Láti ọdẹ ìyànà báyà. Àtàlẹ́mọ̀ṣọ́. Òdo.
It's all zero.
Hallelujah.
Hallelujah.
Ṣé báwọn náà ló sọ tẹ́lẹ̀ pé bìnà bá jó èmi yóò tẹ̀lé Jésù.
And they have been singing that whether it is
Òjò bá rọ èmi yóò tẹ̀lé Jésù.
that will follow Jesus.
Iná ò tí ìjó Jésù nìkan náà lò ó.
Fire is yet to come now, but they follow.
Jésù nìkan náà sì yọ pọ́npọ́n tí o.
It is only Jesus that can using their love.
Ìyàwó ojú omi ti ó ti kálẹ̀. Ìyàwó ṣúkú bàbá ti tẹ̀lé. Hallelujah. Wàyà máa ń sáré nínú pápá ti tẹ̀lé. Ẹ wọ́n ti ṣe skills.
They are getting their excuses.
Gbogbo wa la máa dúró rojọ́.
Every one of us will stand and speak.
But a ní rí nǹkan rò.
But at the end of the day, we will
Lórí ọ̀rọ̀ rádaràdà ló máa jáde lẹ́nu wa.
They are just flimsy excuses.
Then the topic for today.
Èyí àkọlé ìwàásù òní.
Authority.
Àṣẹ.
Ẹni tó ń parọ́ ò lè rí àṣẹ lò.
The one who is telling lies.
Ẹni tó ń ṣàgbèrè kò lè rí àṣẹ lò.
Even the one who is fornicating.
Ọba tó ń talẹ̀ jẹ kò lè ráṣẹ lò.
The king who is selling or cheating on
Ọba tó ń kóbìnrin kiri pápá ò lè parí iṣẹ́.
The king who is fornicating with women cannot.
Olùṣọ́ àgùntàn tó lójú kòkòrò ò lè parí iṣẹ́.
The shepherd who is lying.
Olùṣọ́ àgùntàn tó ń jẹ tàwọn ọmọ ìjọ mọ́lẹ̀ ò lè dé nìkan lọ.
The shepherd who is acquiring from the congregation cannot get to it somewhere.
Hallelujah.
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 Mo gbàgbé SIM card mi sí Dublin.
I forgot my SIM card in Dublin.
The Glo.
That is the Glo one.
Ẹ̀mí yẹn wá sọ fún mi pé ṣé o rántí pé àwọn èèyàn ti ń pe nọ́mbà yẹn, wọn ò rí ẹ bá sọ̀rọ̀?
And the Spirit was telling me that, do you know that people have been calling that line, but they could not get through to you?
Mo ní màá lọ gba ìmíì ní Monday.
I said I will go and get a new SIM on Monday.
Olóòní lè ráyè ní Monday.
He said you won't be in chance on Monday.
O ò ṣiṣẹ́ ní Thursday.
O ò ṣiṣẹ́ ní Friday. O ò ṣiṣẹ́ ní Saturday. Then o láti wà nílé.
That is to say you must be around on Monday.
Sir, mo lọ síbi òkú ni.
Sir, I went for a burial.
Ó wá ní ìṣe bí wọn lọ fọ́mọ lọ́dọ̀ ẹ̀.
And the spirit said, "Ah, but you were the one who married."
Ṣé iṣẹ́ nìyẹn?
Is that the job?
Àbó tọrọ àyè.
Or you requested for an excuse?
Ó ní SIM card yẹn
He said that SIM card
á tẹ̀lé lọ́wọ́ kó tó bẹ̀rẹ̀ sí ní Sunday.
is to get you before the start of service on Sunday.
Ó dà sà.
Okay, sir.
Nígbà tó di alẹ́ àná,
Yesterday night,
Mummy Tọ́pẹ́, wọ́n ní SIM yẹn máa dọ́dọ̀ mọ̀ mí kò pé lóyìnbó.
Mommy Tọ́pẹ́,
Mummy Tọ́pẹ́ is Mummy Tọ́pẹ́.
Mommy Tọ́pẹ́.
So lẹ́yìn tí àwa ṣe tán,
She said the SIM will arrive
ó ní the SIM is already on board.
Wọ́n sọ wípé SIM yẹn ti wà lójú ọ̀nà.
Then gbà ká tó wọlé fẹ́sì just now,
And before today's service just now, The SIM has arrived.
wọ́n ti mú dé. A ti fi sínú ẹ̀.
We have fixed it.
Sẹ́yìn lè ṣe irú ẹ̀?
And you have such a Can you have such?
Ẹ lọ bèrè ní Makoko, ẹ lọ bèrè lọ́wọ́ wọn.
Go and ask them.
Nǹkan tó wá jẹ náà wá.
They are all looking for.
Wọ́n fẹ́ associate náà wá.
They want to associate.
Wọ́n fẹ́ bá ọmọ ìjọba rìn.
They want to
Wọ́n fẹ́ associate ara wọn mọ́ Mákọ́sì.
They want to associate.
Wọ́n fẹ́ tẹ̀lé èèyàn Ọlọ́run.
They want to
Àwọn máa wọn ò lọ́lọ́run.
They themselves do not have God.
Hallelujah.
Hallelujah.
Ṣé o ti débi àbí o ti débi?
Has it arrived or not?
Ọlọ́run ló ní gbogbo ayé.
It's God that owns all.
Bóòwù yìí kẹ tẹríba.
Whether you Whether you
Bóòwù yìí kẹ gbọ́rọ̀. Bóòwù yìí kẹ jó ní jìbìtì.
It may be
Bóòwù yìí kẹ jó ní rọ́. Pápẹ́ tó máa gbé yín ti wà. Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ kí ló ń pè l'authority?
Then what is It is a very
Nǹkan tó tóbi ni. Kí èèyàn mú ẹ láṣẹ.
You call it authority.
Olúwa mú ẹ láṣẹ.
God said
Ó ní mi ò ní pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́.
He said, "I will not call you slave.
Mi ò ní pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́.
I will not call you slave.
Mi ò ní ṣe kankan lẹ́yìn yín mọ́.
I will not do this.
Màá máa ṣe lójú yín.
I will read it in
Ẹ máa máa rí gbogbo ẹ̀. Sódà tí mo bá lọ, àṣẹ yẹn lè wà fún yín.
So that after my death, all these things You can take
Ẹ lè máa pa àṣẹ. Ẹ sọ pé kí òòrùn kó dúró.
You will tell the
Òòrùn á dúró bẹ́ẹ̀. Ẹ sọ pé kí ìràwọ̀ kó dúró.
You tell And it will be so.
Á lè rí bẹ́ẹ̀. Bọ̀ kì í ṣe nínú olè, nínú wọ̀bìà, nínú ojú kòkúrò.
But it is not
Kí ohun ayé jọ wá lójú.
Hey, for you to
Ohun ayé sí wa lójú.
In the material things,
Kò lè lọ.
Then you cannot go.
Kò lè lọ.
You cannot go.
When you look at that John 15,
So,
ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe.
Ohun tí èmi pa láṣẹ fún yín. Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀.
Lọ́dọ̀ èmi yìí lọ lẹ́yìn tí ikú lẹ́yìn ikú orí igi. Ẹ̀ ṣe ọmọ ọ̀dọ̀ mọ́.
Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́. Nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́. Nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá, mo ti fi hàn fún yín. Kì í ṣe ẹ̀yin ni ó yàn yín. Ṣùgbọ́n èmi ni ó yàn yín. Mo sì fi yín sípò. Kí ẹ̀yin
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ti fi wá sí ipò.
He said he has
Go and deputize for me.
Ó yá.
Go and man the position for me.
Lọ máa ṣaṣojú.
Go and stand there for me.
Lọ ṣe aṣojú fún mi láàyè.
But má fàyè lẹ̀ fún èṣù.
But do not give chance to the devil.
Hallelujah. Má fàyè lẹ̀ fún èṣù.
Do not give chance or opportunity to the devil.
Má fàyè lẹ̀ fún èṣù.
Do not make space for Hallelujah.
Hallelujah. Then when you look at Mark 4, Mark 4, 37, 38, 39, ó ṣàlàyé pé ó ní, "Master, Master, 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 we are perishing."
Àti rí.
Ó ní, "Who do tell you you are perishing?"
Ta ló sọ fún yín bẹ́ẹ̀ yìí?
Only the storm should remain calm.
Ó ní kí èyí tí ṣe ìjì ó dá ọ.
Àṣẹ and authority. Ó pàṣẹ fún omi.
He spoke the authority.
Ó dẹ̀ dúró bẹ́ẹ̀.
And it was still.
Ó wá wò pé ah, ṣọ́ọ̀gá tá a bá rìn ló lágbára báyìí.
And he saw that this master that we are working
Lọ́wọ́ yìí lọ́wọ́ yìí ló máa John 8.
Àwọn
Go 1 go to 10.
Láti ẹsẹ̀
He said we caught this woman in adultery.
Nígbà tí a mú èyí ṣe
And Jesus now asked them a question.
Jésù béèrè lórí.
Where is the man in question?
Àwọn ọkùnrin ibo ni wọ́n
This is the only woman you are bringing in here.
Àwọn obìnrin yìí nìkan lẹ́nu.
Then he now said, you are looking for way.
Ó ní ẹ̀ ń wá ọ̀nà.
You are looking for way to put me into trouble and to kill me.
Jésù wípé ẹ̀ ń wá ọ̀nà. Wọ́n ní ẹ̀ ń wá ọ̀nà láti pa mí àti.
But the authority my Father has given to me,
Ṣùgbọ́n àṣẹ tí bàbá mi ti fún mi.
he wrote on the floor.
Ó kọ èyí ṣe ó kọ sílẹ̀.
On the ground. Then he now pick up an answer.
Ó sì mú èyí tí ń ṣe èsì.
He said, amongst you, amongst you, anybody who has failed,
Ó ní nínú ẹ̀yin wọ̀nyí. Nínú ẹ̀yin wọ̀nyí. Ẹni gbogbo ẹni tó ti ní ìdáwọ́.
and anybody who has already fornicated before, like this woman,
Ó lè ti ṣe àgbèrè bí ti obìnrin tẹ́lẹ̀.
Kò má sọ lókúta.
The person should not stone her.
But ẹni tó bá mọ̀ pé òun ti ṣàgbèrè rí,
But the one who has fornicated,
should not even throw a stone.
pé kó má ṣe sọ
But tó o bá ti ṣàgbèrè rí,
But if you have never fornicated before, then o lè sọ.
then you can throw stone. When Jesus Christ was coming back again,
Nígbà tí Jésù tún padà wá,
ó bá obìnrin yẹn ní ìdúró.
he met the woman. She was the only one.
Ó ní, "Woman, what are you doing here?"
Ìwọ obìnrin yìí, kí ló ṣì ń ṣe ní ìdúró yìí?
He said, "I was waiting because I'm waiting here. You asked me to stay here.
Mo ń dúró wáyé wọ́n máa sọ mí lókùúta pa lórí.
I am waiting for execution."
Mo ń dúró wípé wọ́n máa pa mí nì.
And now he now said, "Where are your accusers?
Jésù sì bi léèrè wípé àwọn
Where is your accusers?"
àwọn onídàájọ́ rẹ̀
Àwọn ọlọ́rọ̀ èèyàn wá jẹ lójú olé yẹn dà?
Àwọn tí wọ́n
Àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ Èlíṣà yẹn dà?
Pé àtọ́
Àwọn tí ò ríre Èlíṣà yẹn dà? Bẹ́ẹ̀ni wá sọ fún pé ó ní, "Go, sin no more."
And she answered and said, ó ní máa lọ, má ṣe dẹ́ṣẹ̀.
Hallelujah.
Hallelujah.
Go by the power confined in me, confined on me, I set you free.
Nípa agbára àṣẹ tí a tí a fi fún mi, Mo pa láṣẹ wípé mo dá ọ sílẹ̀.
Hallelujah.
Hallelujah.
That is authority.
Èyí là ń pè ní àṣẹ.
That is authority.
Èyí là ń pè ní àṣẹ.
Even the law of government.
Kódà òfin ìjọba.
The law says you should obey.
Olúwa sọ wípé
John, Romans 13, 1 to 4.
Ìwé Róòmù orí 13.
Ó ní ẹ máa tẹríba fún àwọn aláṣẹ.
He said you should pray by the law.
Olúkúlùkù ọkàn ló forí balẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga. Nítorí kò sí àṣẹ kan bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àwọn aláṣẹ tí ó sì ti wà láti ọ̀dọ̀ Ọlọ́run wá a ìlànà rẹ̀ sílẹ̀. Nítorí náà, èyí tí ó bá tàpá sí àṣẹ, ó tàpá sí ìlànà Ọlọ́run. Àwọn ẹni tí ó bá sì tàpá yóò gba ẹ̀bi fún ara wọn. Nítorí àwọn ìjòyè kì í ṣe ẹrú sí iṣẹ́ rere bí kò ṣe sí iṣẹ́ búburú. Ǹjẹ́ ìwọ ha fẹ́ ṣàìbẹ̀rù àṣẹ wọn? Ṣe èyí tí ó dára, ó sì gba ìyìn.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin ọjọ́ ọmọ ìjọ mímọ́.
You children of Celestial,
Ẹ má ṣe Kìrìsìtẹ́nì lọ́wọ́ ẹjọ́ nígbàgbọ́.
don't just be a
Listen all what he told you.
Èyí ni àwọn àṣẹ tí a fi fún wa.
Hallelujah.
Hallelujah.
A ti tẹ̀ mọ́lẹ̀.
We have
Hebrew 13 verse 17.
Ìwé
Authority.
Hébérù orí 13.
Authority.
Talking àṣẹ ẹsẹ̀ 17.
Verse 17. Ta ló ń kà á?
Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 17.
Ẹ̀rí mọ́nìyàn mẹ́ta ló ṣì wá ẹ̀rí sí.
Ẹ máa gbọ́ sí àwọn tí í ṣe olórí.
Bẹ̀rẹ̀ láti 16.
Ṣùgbọ́n àti máa ṣoore ohun àti máa pín fúnni, ẹ má ṣe gbàgbé, nítorí irú ẹ̀bùn wọ̀nyí ní inú Ọlọ́run dùn sí jọjọ. Ẹ máa gbọ́ ti àwọn olórí yín, kí ẹ sì máa tẹríba fún wọn, nítorí wọ́n ń so èso nítorí ọkàn yín, bí àwọn tí yóò ṣe ìṣirò, kí wọn kí ó lè fi ayọ̀ ṣe èyí ní àìsí ìbìnújẹ́, nítorí èyí yìí yóò jẹ́ aláìlérè fún yín. Ẹ máa gbàdúrà fún wọn nítorí.
Hallelujah.
Hallelujah.
Wọ́n tún wá ṣépè fáwọn ọmọ ọ̀jọ́.
And now they
Tó ẹ̀ ní nǹkan ṣe fólùṣọ́ o.
You have nothing to.
Ẹ lówó fún kò ní kò wá lé yín.
You do not have anything.
Ẹ máa fàdúrà ran àwọn Ìṣọ́ yín lọ́wọ́.
You ought to be assisting your shepherd.
Reverse is the case is Elisha.
Ṣùgbọ́n ọ̀tọ̀ ni èyí ṣe ìṣe.
Ṣé o lọ ṣọ́ọ̀ṣì lọ́la?
Are you going to church?
Mi ò lọ o.
Ah, I'm going.
Ìwọ́n sọ ọjọ́ yẹn ti méjì.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.